Hello, welcome to my channel. It's great to be here. It's good to have you with me. If you're watching me for the first time, please subscribe and so you can have more of our videos. It's always a mix here. Sometimes I speak English, sometimes I speak Yoruba, because I want to flaunt my language. I want to show people that Yoruba is so cool, and then I want people to know that yes, we too, we can speak English, and then we can still go back to our own traditional languages at will. Yes, and I think that is cool, right? We get to speak English and we get to speak our own languages. Yes, so I think that is so much fun. Yeah, today we want to talk about something that I want to talk to some youths or adults. I want to talk to all of us generally, because we have a mindset. Some people have a mindset, not all of us have it, because definitely I don't have it. But it's something that is very, very common among us, among our people, among even people from the outside world, from different countries. We all believe that once we are trained for something, that that is the only thing we can do. That's, oh, I'm a doctor, I don't know anything about singing. I can't sing because I'm a doctor. Or I'm a lawyer, that's all I can do. I am an engineer, that's all. So if I don't get a job as an engineer, then I'm not going to do anything. I'm just going to wait and sit down and just spend my time writing applications and keep waiting and waiting year in, year out. Whereas God has put a lot inside each one of us. Each person is a total package. Each person has the total package of different talents. Some people, if you just walk past their house, you hear them singing, you know, like, oh, this person can sing, but she's not going to do anything about it because she's just going to know how to sing and keep singing only in her bathroom or in her room. Whereas she may not have a job. Why doesn't she work on that? Why can't she just bring that voice out, let people hear it, and maybe it can help and make a way for her? Nobody has the prints or the rules that this is what God has in plan for you. This is what you do at this age and at this time. So whatever you think you know how to do, do it well. Do everything at the same time. If you know how to sing, sing well. If you know how to use your hand to make things, use it well. And if you know how to do things that you know how to carve, you know how to make people laugh, you know how to encourage people, bring it out. Say it. Somebody might just be ready to just pay you for your service, pay you for what you are doing, appreciate you. So that is how people get to the top. It's not just by saying, I'm a doctor, so I'll keep being a doctor for the rest of my life. Or I'm a lawyer, I'm going to be at the peak of my profession. For crying out loud, Femi Adebayo is a lawyer. But do you see him in courts? I don't. I see him more on the screen acting. Funke Akindele is a lawyer. These are people that they have done well in one field and they are also doing very well in another field. So what makes the youth not to want to do well in many fields? Like, oh, I did accounting, so I cannot sing, I cannot dance, I cannot even do exercise, I cannot even play the guitar, I cannot even do anything. You need to find more than one vocation. You need to know that you can do more than one thing. One of the things that keeps me going is that when you look at the life of successful people, they have more than one income. So if it is only rice that Dangote is selling, there's no way he's going to make money only from that rice and be as rich as he is. He's selling flowers, he's selling spaghetti, he's selling cement, he's selling semo, he's selling everything. That's at least he's expanding. Some people are saying maybe he's even going into oil and gas. That is the mindset of somebody that wants to do well. You have to know that you cannot stay in one box and expect that inside that box you will expand or you can stretch your hand. If you are in a box, you may not even be able to stretch your hand because you have to just stay in one place. So this is the word I want to drop for today. I want people to understand that sometimes it is not just what you learned in school. It is not just what you have in mind that, oh, this is all I know how to do. You can have other talents. Like you can know how to talk. You know how to make people laugh. You know how to sing. You know how to dance. You know how to play the piano. You know how to deal with children. You know how to handle small children, babies, toddlers. You know how to do it very well. You can make some money out of it.
So there's no excuse to say, "Oh, that's why I don't have a job. So I'm writing application to one company." What if everybody cannot work in a company? I don't believe we should all work in companies and put the tie, put the shirt and everything. Because you need to know where you can also spread your wings. So I'm going to say it in Yoruba now. Àwọn Yorùbá á ní tí a bá ń ṣe nǹkan, ká má fi gbogbo ẹyin wa sínú basket kan. Ká má fi gbogbo ìrònú wa sọ́nà kan. Wọ́n ní tá a bá spread ẹ̀ dáadáa, ìgbà tá a bá spread tentacles wa, ìgbà yẹn la máa lè mọ̀ pé ó yá, nǹkan yìí o, mo tún lè ṣe. Eléyìí náà mo tún lè ṣe. Tọ̀hún mo tún lè ṣe. Òun la fi máa mọ nǹkan tá a lè ṣe àti nǹkan tá a lè ṣe. But ẹni tó bá dúró lórí pé iṣẹ́ yìí ni mo kọ́ o, so mi ò mọ nǹkan míì. Ó wá dijọ́ tí iṣẹ́ yẹn bá tó mówó wá kó o tó ṣe nǹkan míì. Ó ní tètè lówó o. Torí ẹni tó bá fẹ́ ṣoríire, ó gbọ́dọ̀ ní ọ̀nà tó pọ̀. Ó gbọ́dọ̀ ní ọ̀nà bí méjì mẹ́ta míì tówó ti máa máa wọlé. Torí pé bí èyí ò ṣe, eléyìí á ṣe ni Yorùbá máa ń sọ. Tí kan ò bá lọ, ìmíì á lọ. So a gbọ́dọ̀ fi yẹn sọ́kàn ara wa, ká dẹ̀ máa fi kọ́ àwọn ọmọ wa wípé kì í ṣe pé torí pé o ti mọ bọ́ọ̀lù gbá, so bọ́ọ̀lù yẹn nìkan ló fẹ́ kọjú sí. Ó gbọ́dọ̀ kàwé mọ́. Tó bá tún wá kúrò níyẹn, ẹlòmíì á ní ọmọ kò lè jó, so kò lè ṣe nǹkan míì, àbí pé ìwé nìkan lòún fẹ́ kó kọ́, kó gbọ́dọ̀ di doctor, ó gbọ́dọ̀ di lawyer, ó gbọ́dọ̀ di engineer. Tí Ọlọ́run bá sọ wípé orí eré ìtàgé ló ti máa dolówó ńkọ́? Ṣé o ò fẹ́ kọ́ ọmọ ẹ ṣe oríire ni? Oríṣiríṣi nǹkan báyìí la gbọ́dọ̀ open ọkàn wa sí. We have to keep our minds open so that èyí tó ọmọ bá tá a bá rí pé ó ń ṣe ó tẹ́ lọ́rùn láyé ìsìn, gbogbo wa ti jọ rí pé kò sí nǹkan tí ò mówó wá. Kéèyàn máa sọ̀rọ̀ lásán, wọ́n á fún wọn lówó. Kéèyàn máa ṣe comedy, kó ṣàwàdà, wọ́n á fún lówó. Kéèyàn bọ́ síta kó máa jó, wọ́n sọ di iṣẹ́. Ká fi òṣìṣẹ́ míì ju kó jó lọ. Nǹkan tó kàn wá bẹ́ẹ̀ ni pé nǹkan téèyàn bá ti mọ̀ ọ́ ṣe, kó ṣe dáadáa débi wípé wàá ṣe ju àwọn èèyàn tó wà nítòsí ẹ lọ. Wọ́n á rí pé, "Ah, ẹni yìí mọ̀ kíní, ẹ jẹ́ ká gbà á, a fẹ́ ṣe advert, a fẹ́ ṣe nǹkan kan, ẹ jẹ́ ká lò ó." Ṣùgbọ́n ẹni tí ò bá ṣe nǹkan kan, tó kàn ṣe pé, "Ah, mo ti ka banking and finance, so tí mi bá ti ṣiṣẹ́ ní bank báyìí, mi ì lè ṣiṣẹ́ níbi kankan." Irú ẹni bẹ́ẹ̀, ó máa pẹ́ ńlé. Á wá máa wòran títí tí táwọn ẹgbẹ́ ẹ̀ á fi kọjá ẹ̀. Fún ìdí èyí, ẹ jẹ́ ká máa fi ránra wa létí wípé ọ̀nà kan kọ́ lọ́lọ́run là fún wa o. Ọ̀nà kan ò dẹ̀ wọjà. Oríṣiríṣi ọ̀nà ló wọjà. So ẹni tó bá sọ pé ọ̀nà kan lòún fẹ́ máa gbà, ìyẹn ló máa pẹ́ lójú kan. Ṣùgbọ́n ìwọ tó bá ṣí ọkàn ẹ, tó ti mọ̀ pé mo lè ṣe eléyìí, mo tún lè ṣe eléyìí. Èyí tó bá mọ̀ pé ò tí ì lè ṣe dáadáa yẹn, rọra lọ wá ẹ̀kọ́ kún ẹ̀kọ́ kó tún fi kọ́ díẹ̀ sí i, tún mọ̀ díẹ̀ sí i. Lẹ́yìn ìyẹn wàá rí wípé á wá dà sí i. So ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ káwa náà open ọkàn wa, ká bẹ̀rẹ̀ sí í wo àwọn ọ̀nà míì tọ́lọ́run fi sínú wa tá a tún ti lè ṣoríire. Ká má dúró sójú kan. Ká má rò wípé ọ̀nà kan ṣoṣo yìí náà ni mo fẹ́ gbà. Thank you for watching my video. If you enjoyed it, if you like my video, please subscribe and follow on Instagram too at lightson577. Yes. Thank you for watching.